Àwọn eléyìí fẹ́ẹ́ sá kúrò ní Nàìjíríà tipátipá, ẹ wo bí wọ́n ṣe fẹ̀mí ara wọn wewu. Àfúrásì ẹni ọdún 18 kan, Michael Daniel, àtàwọn mẹ́ta míì tọ́wọ́ tẹ̀ lásìkò tí wọ́n fẹ́ẹ́ bá inú ilé ẹrù ọkọ̀ ojú omi sá lọ sókè òkun ti jẹ́wọ́ pé nítorí ebi, ìṣẹ́ àti ìyà tó ń bá àwọn fínra lórílẹ̀‐èdè yìí làwọn ṣe fẹ́ẹ́ sá lọ. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí ní ọwọ́ iléeṣẹ́ ọmọ ogun ojú omi ilé wa, Nigerian Navy, tẹ̀ wọ́n lásìkò tí wọ́n lọ́ọ́ há ara wọn mọ́nú ilé ẹrù ọkọ̀ ojú omi ńlá tó ń lọ sílùú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates. Lásìkò táwọn ọmọ ogun ń ṣe pàtiróòlù ni wọ́n rí àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà níbi tí wọ́n há ara wọn mọ́ sí pẹ̀lú oúnjẹ ìpápánu tí wọ́n dì sínú láìlọ́ọ̀nù. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ wọn H.A. Collins fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kọkànlá yìí, níbẹ̀ ló ti ṣàlàyé pé ọ̀gá àgbà àwọn ikọ̀ NNS Beecroft, Kọ́mọdọ̀ Kọ́láwọlé Ògúntúgà, sọ pé àwọn kan ló ta àwọn lólobó tí ọwọ́ àwọn fi tẹ àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà. Ó tẹ̀síwájú pé bí wọ́n ṣe débẹ̀ ni wọ́n gbọ́ kùrùkẹrẹ ìrìn ẹsẹ̀ èèyàn níbi tí wọ́n máa ń kẹ́rù sí. Bí wọ́n sì ṣe wọ inú ibẹ̀ lọ ni wọ́n bá àwọn atiláwí pẹ̀lú ìjẹkújẹ àti omi inú ọ̀rá tí wọ́n dì sínú pólíbáàgì lórígun kan. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ọwọ́ tẹ̀ yìí ni Michael Daniel, ẹni ọdún 18 láti ìpínlẹ̀ Ondo, Ebi Agrive, ẹni ọdún 22 láti ìpínlẹ̀ Bayelsa, Lucky Amusu, ẹni ọdún 23 láti ìpínlẹ̀ Èkó àti Goodness Edu, ẹni ọdún 28 tó wá láti ìpínlẹ̀ Akwa Ibom. Ọ̀gá àgbà àwọn ikọ̀ yìí ní yàtọ̀ sí pé àwọn èèyàn wọ̀nyí ń fi ara wọn sípò tó léwu púpọ̀ fún ẹ̀mí wọn pẹ̀lú ìrìn àjò tùnùtùnù orí omi yẹn, àgàgà pẹ̀lú inú kọ́lọ́fín tí wọ́n lọ há ara wọn mọ́. Ó ní ewu ni wọ́n tún jẹ́ fún ọkọ̀ ojú omi yẹn àti gbogbo èrò inú rẹ̀, tó sì lè ṣe bẹ́ẹ̀ di ọ̀ràn ńlá sí ọ̀run orílẹ̀-èdè yìí. Ó sọ̀rọ̀ síwájú sí i pé àwọn ti fa àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà lé iléeṣẹ́ tó ń rí sí ìwọlé àti ìjáde àwọn èèyàn lórílẹ̀-èdè yìí, Nigerian Immigration Service (NIS), lọ́wọ́ fún ìgbésẹ̀ òfin tó bá yẹ ní gbígbé lórí àwọn afurasí ọ̀daràn yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.